Ẹ̀yin tí ẹ ti sáré jẹ́ kí n parí ìjà láti àná pẹ̀lú yín, ṣùgbọ́n mi ò tí ì parí ìjà tán. Ìdí ni wípé so tí mi ò bá bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú yín látàná, ẹ̀ ní mọ̀ pé fẹ́ raṣọ. Ṣe ti di àwọn kan ti dé, tán ti wà lẹ́yìn bẹ́ẹ̀, wọ́n ti ń raṣọ, àwọn kan ti order. Kí lẹ sọ?
Àwa ń bí o.
Àhà, ẹṣẹ tí wọ́n ti dé. Ẹ ṣé, mo dúpẹ́, ọkàn mi ti wálẹ̀ díẹ̀. Kan tí mò ń sọ nìyẹn. Ẹ mọ̀ pé mi ò ń fọ̀rọ̀ sọ́kàn. Ẹ ti rí pé mo ti bínú látàná nìyẹn. Ẹ dẹ̀ ti ń ṣàtúnṣe. Ẹ rí i pé lánàá ńgbà tí mo post, ẹ wòye comment ta ni, ẹ wòye likes ta ni. Ìtumọ̀ ẹ ní pé àlàyé ní gbogbo ẹ̀yin tẹ̀ ń follow mi, ẹ dẹ̀ kì í ṣe fake. Nígbà tá a bá post nǹkan tẹ́ ẹ bá like, tí ẹ dẹ̀ comment, ìyẹn míì pé kí ni pẹ́ ni yóò sí láyé. Gbogbo ẹ̀yin followers mi lẹ̀ dẹ̀ wà láyé, ẹ̀ dẹ̀ kì í ṣe fake. Owó dẹ̀ wà lọ́wọ́ yín, epo wà lọ́wọ́ yín, ẹ gbé síta kí n bá yín la ìṣàánú ajé. Bí mi ò ṣe ní bínú mọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ti mọ̀ pé èèyàn dáadáa ni yín. Ní èní sí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀yin ọkọ tó jẹ́ wípé nígbà tẹ́ fẹ́ ìyàwó yín, ó ní bọ́n ṣe gbélé wọn lọ́wọ́, wọ́n gbélé yín lọ́wọ́ new chassis. Ẹ ti mú àwọn ẹni ẹlẹ́ni, ẹ ti lò wọ́n lòkulò. Bẹ́ẹ̀ ṣe ń ṣe wọ́n gan, wọn gbọ́dọ̀ play fídíò wọn fáwọn òbí wọn, wọn á ká ọmọ orí ni pé yé kí ló dé. Ẹ̀yin á lò wọ́n lóru mọ́jú, àwọn ọmọ yín náà wọ́n á lò wọ́n lọ́sàn-án málẹ́. December tí wá dé sìn, ẹ wá kó change lé wọn lọ́wọ́ kọ́ lọ́ máa ṣe cut and sew, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹlòmíì nínú ẹ̀yin ọkọ yẹn, ìyàwó yín lọ́jọ́ Christmas and New Year, ó máa dàbí ọmọ ọ̀dọ̀ ni. Kí lè re yín tẹ́ bá lè raṣọ Lizzy Anjorin clothing fáwọn ìyàwó yín? Kí lè re yín? Ẹ̀yin náà fẹ́ ṣe meet my wife, ṣùgbọ́n kí ni ìyàwó yín wọ̀? Cut and sew, cut and sew. Tẹ́ pé ibi tó ti ń serve àwọn ọ̀rẹ́ yín tó ti ṣe kí ni, tó ti yọ̀dí lábàdí pẹ́ nígbà àwọ̀ abáṣí, igbó àwọ̀ abáyà. Ẹ ra aṣọ Lizzy Anjorin clothes, ẹ ra àwọn jewelry, àwọn ẹ̀ṣọ́ lóríṣiríṣi, àwọn top túrè. Ẹ̀tọ́ ẹ̀yin kan tẹ̀ ní kan rà, ẹ̀yin ẹ̀gbọ́n ní ó fẹ́ ṣé lè dẹ̀ tún fẹ́. Gbogbo ẹ̀yin tẹ̀lé wọ́rú aṣọ báyìí tíkùn yín tó ṣe kí ni, tó yọ tó ń dó, ẹ mú slimming tea, mo ní slimming tea scarf lélẹ́yìí. Ẹ tẹ alájí àní àwọn onímùsùlùmí àbẹ́lẹ̀ ìtújọ tó ní mùsùlùmí. Jewelry lélẹ̀, ẹ rà aṣọ, ẹ rà ilé ilẹ̀, ẹ bá mi rà, ẹ bẹ́ẹ̀ kébi pa mí kú lánàá sìn. Bí gbogbo yín náà bẹ́ ṣe ti sáré bẹ̀rẹ̀ sí ní pè mí ní president náà, ìyẹn Muhammad Buhari náà ti pè mí pé kí ló ń ṣẹlẹ̀. Mo ní àwọn customer mi sọ pé owó pọ̀ lọ́yìn ọwọ́ àwọn, wọ́n dẹ̀ ní kí n fún àwọn ní list orúkọ, wọ́n fẹ́ fún yín ní ₦5 million owó ọdún. Ọ̀tẹ̀ ìbára aṣọ báwọn ẹgbẹ́ send orúkọ yìí, ẹ pè mí. President sọ pé àwọn máa fún yín ní ₦5 million each, àwọn customer mi ni o. So ẹ wá raṣọ, ẹ wá raṣọ. Ẹni tó bá record nǹkan tí mò ń sọ, ojú àlá ni mo ti rí President Mohammed Buhari o. Ẹ má lọ ojú àlá mo ti rí wọn. Àlá mi máa ń ṣẹ, àlá mi máa ń ṣẹ bí mo ṣe wà. Mi nǹkan láì kí n máa sọ àwọn ọ̀rọ̀ kan síta ni àwọn tó súnmọ́ mi mọ̀. So kẹ́ ẹ kówó wá, kẹ́ ẹ raṣọ. Ẹlòmíà ní ẹ àwọn ọmọ táwọn ti fẹ́ bẹ̀rẹ̀, ẹ bẹ̀ látòrí 1,000, ẹ máa da, ó máa pé. Lọ́jọ́ kìíní àná ẹ ẹ ẹ day one ni president wa bẹ̀rẹ̀, òun náà ti ń lọ pé 8 years láìpẹ́ yìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa dá, tó ẹ pé jewelry ló fẹ́, tó ẹ pé lẹ́yìn, tó ẹ pàṣọ ni, ẹ bẹ̀rẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ ní láti máa wọṣọ dáadáa. Kì í ṣe gbogbo nǹkan làwẹ̀. Ẹlòmíì, ọkọ ẹ ti fẹ́ sákò lé, àwa lọ máa gbàwẹ̀, ó kàn fẹ́ bí parẹ́ ẹni, torí bàbá ti rí àwọn ọlọ́mọge níta. Ẹ̀yin náà ń gbà tọkọ yín bá délé, ẹ mú ṣáàlì, ẹ kùn sójú, ẹ dàbí òjújú kàlàbà, ẹ mú gbogbo ọyàn, ẹ mọ̀ pọ́yàn ẹ ti ní stroke already, ẹ tún wà dálẹ̀ ọyàn tó yẹ kẹ́ ẹ fi bra, kẹ́ ẹ fi jack sókè, kẹ́ ẹ jack, káwọn ọmọ yín bá yín sún rọ́bà ẹ lẹ́yìn. Ẹlòmíì ní a máa pe ọkọ ẹ, bàbá Rísíká, bàbá táwà. Ṣé bẹ́ẹ̀ ṣe ń pe Jésù nìyẹn? Lọ́jọ́ Sunday, ẹ dé church, ẹ wá máa ní àyàmdàyàyà omnipotence, omni kìnnì kan, ẹ̀yin kìnnì kan, ẹ̀yin ti mùsùlùmí, ẹ máa ní ẹ kọ́dìrì yá Latif yá kọyù ọkọ ẹ, orúkọ kan ló ń pè. Ó bá ń pọkọ ẹ ní ọ̀nì tí ò bá raṣọ Lizzy Anjorin fún ẹ, change orúkọ, fi sí meat pie àbí chicken pie. Ẹ wà romantic. Kì í ṣe Ọlọ́run nìkan la gbọ́dọ̀ máa wà romantic. Ẹ kàn máa jẹ́ kí n bínú ṣá, ẹ kàn máa jẹ́ kí n pariwo ṣá. Ẹ pàrọ̀ ẹ hàn ní meat pie, gbogbo ẹ chicken pie. Ẹ kókó yín lórúkọ tó máa jẹ́ kó ra aṣọ fún yín.
Gold pie.
Kí ni? Ta ló ń sọ̀rọ̀? Kí lélẹ́yìn mọ̀? Kí ló wá bí jókòó sí?
Mo fẹ́ fún yín láwọn orúkọ oríṣiríṣi fún àwọn customer yín ni now.
Nídìí orúkọ ẹ, jẹ́ kí n bá àwọn people yìí sọ tọrọ.
Cheap pie, gold pie, meat pie.
Àríkẹ́jọ mi ò ṣeré Mo ń jà. Fi meat pie lẹ̀, fi chicken pie lẹ̀. Ẹ gbọ́dọ̀ mú tọkọ yín bá ti ń bọ̀, ẹ make up, ẹ wọṣọ Lizzy Anjorin, ẹ fi roll-on tó dá sábíà. Àwọn abíyá yín, igbó orun malẹ̀ lábíyá ẹlòmíì, wọ́n lè pa odidi òkété ń bẹ̀. Ẹlòmíì, odidi elephant ló ń gbé nínú irun abíyá ẹ. Ẹ fa kẹ́ fi roll-on sí.
Ẹ mú gbogbo tẹ bá wọṣọ Lizzy Anjorin, ẹ ní láti wọ àwọn pátápátá olókùn, àwọn pátá tó dàbí àpò ẹ̀wà, G-string pant ni. Ẹ wá máa tú iṣẹ́ Ọlọ́run báyìí níwájú ọkọ yín, ẹ máa tú yàgbà ìdí, máa gbọ́ tú yàgbà ìdí lóde. Ẹ rí àwọn gáwọn yẹn ni. I'm angry. Ẹ continue láti máa rẹ́ rà. Ṣọ́ọ̀bù sì kún, ẹ jẹ́ kó fà.
Ah, mo ra o.
Mélòó lè rẹ ra? Mẹ́rin lè rà.
Ah, mo ń padà bọ̀.
Nígbà wo lẹ ń padà bọ̀?
Ah, owó wà níbí, mo ń padà bọ̀.
Ẹ ń padà bọ̀, ẹ ṣọ́?
Ah, mo ṣe.
Àwọn ọ̀rẹ́ yín mélòó lẹ máa kó wa?
Ah, alájà, ṣé bí mo fẹ́ rà ẹyọ kan mo fẹ́ rà tẹ́lẹ̀, mo ti ra bíi mẹ́fà, mo jẹ́ sí máa rà rà.
Owó mẹ́rin lẹ sì sọ bẹ̀rẹ̀ sí.
Ẹ màá wá sọ yòókù náà. Ah, ah, èmi tí mo sanwó mẹ́rin.
Ẹni pójú mi ti wálẹ̀, mi ò bínú mọ́.
Ah, mi fẹ́ kẹ́ bí.
Ẹgbẹ́ àwọn ọ̀rẹ́ yín mélòó lẹ máa kó wá?
Ah, alájà, tí máa káwọn.